Dòdò oyin lọmọ jọjọ, a ò fẹ́ kó lọ, àmọ́ ikú pa lọ́wọ́ wa. Àlà ò fẹ́ kó lọ. Abíọ́dún ọ̀rọ̀ ọmọ mi o, Abíọ́dún ọ̀rọ̀ ọmọ mi o. Oyin lọmọ tẹ̀rìmọ̀ mi dòdò á ní kílẹ̀ ń gbẹnu sí. Mo ti gbẹnu sí, mo ti pa máìkì pọ̀, máìkì lèmi gbẹnu sí, mi ò mọ tẹ̀ gbẹnu sí o. Ó di gbére, ó di gbére o, àsùntànà lẹ́kùn oge. Gbére o, gbére o, Abíọ́dún o, ọ̀rọ̀ pọ̀. Oyin lọmọ jọjọjọ, ó di gbére, ó di gbére o, àsùntànà lẹ́kùn oge. Àwa ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó lọ, àmọ́ Ọlọ́run fẹ́ jù wá lọ. Iná ni mọ́ta lẹ́ni tẹ́fìrù nàmìnì o fàyínà òun lákìkú súnmọ́tòrọ̀dù ilé yálẹ́mí gẹ́bí wọn ṣáàdá tì fàyínà bí òkò mímọ́ kò tó tamaluna. Iná ni mọ́ta, dájúdájú ikú o, lẹ́ni tẹ́fìrù nàmìnì o tẹ́yọ̀ ọmọ ènìyàn sá fún fàyínà òun lákìkú amukú pàdé ní lọ́jọ́ kan súnmọ́tòrọ̀dù ilé yálẹ́mí gẹ́bí wọn ṣáàdá tì. Ikú, ikú, wọ́n rọjọ́ ẹ̀dọ̀rùn àzàrà ìlú o, àní wọ́n rọjọ́ ẹ̀dọ̀rùn àzàrà ìlú o. Òun náà ló pa fàdà mi Àyìndé Síkírù mi o. Òun náà ló pa mọ̀ǹdà mi Àdùkẹ́ ìyá wọn. Ó pa dákẹ́jà bí èṣù tó jẹ́ Lámídì o. Òun náà ló pa bí ọdún ọ̀pọ̀ oyin lọmọ jọjọjọ o. A ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó lọ. Ẹlẹ́mìí ṣáà ti gbẹ̀mí ẹ lọ, ẹlẹ́mìí ṣáà ti gbẹ̀mí ẹ lọ o. Àní ẹlẹ́mìí ṣáà ti gbẹ̀mí ẹ lọ, ẹlẹ́mìí ṣáà ti gbẹ̀mí ẹ lọ o. Gbogbo presenter wọ́n ṣe dárò lẹ́yìn yẹn. Abídèmí Olúkú Ewu òun ṣe dárò lẹ́yìn yẹn. Alóore òun ṣe dárò lẹ́yìn yẹn. Bàbá Pọ́yìn òun ṣe dárò lẹ́yìn yẹn. Yẹ̀mí Ṣọdẹ́ o òun ṣe dárò lẹ́yìn yẹn. Ìyá Yétúndé, ìyàwó ọ̀pọ̀ mi o, òun ṣe dárò lẹ́yìn yẹn. Ibrahim ọmọ ọ̀rọ̀pọ̀ òun ṣe dárò lẹ́yìn yẹn. Yétúndé ọmọ ọ̀rọ̀pọ̀ òun ṣe dárò lẹ́yìn yẹn. Gbogbo presenter pátápátá o, wọ́n ṣe dárò yẹn. Alex òun ṣe dárò lẹ́yìn yẹn. Ọmọ awo òun ṣe dárò lẹ́yìn yẹn. Kọ́kọ́rọ́ àlùjọ ọ̀nà mi o, kọ́kọ́rọ́ àlùjọ ọ̀nà mi o, òun ṣe dárò lẹ́yìn yẹn. Gbẹ̀ngà wọ́n ṣe dárò lẹ́yìn yẹn. Yínká Ojúdẹrẹ́ o, wọ́n ṣe dárò lẹ́yìn yẹn. Àbúrò Sọ́mídé o, gbogbo Fàájì FM 106.5 AIT lálágbàdo, gbogbo wọn pátá o, wọ́n ṣe dárò lẹ́yìn yẹn. Afẹ́fẹ́ ọ̀rọ̀ wọ́n ṣe dárò lẹ́yìn yẹn. Ahmed, Ahmed wọ́n ṣe dárò lẹ́yìn yẹn. Wọ́n ló ní gbére. Yẹmi Àjídé o, Yẹmi Àjídé ọ̀rẹ́ mi ni o, wọ́n ṣe dárò lẹ́yìn yẹn. Èmi Bàrí ti dé o, mo ń ṣe dárò lẹ́yìn yẹn. Gbogbo olórin pátápátá, olórin mùsùlùmí, olórin gospel, gbogbo olórin fújì, gbogbo wa pátápátá à ń ṣe dárò lẹ́yìn yẹn. Gbogbo àwọn pímà, gbogbo àwọn má pátápátá wọ́n ṣe dárò lẹ́yìn yẹn. Gbogbo àwọn àfà àlìhùlà máa ń wọ wàrà sàtúrì àbíyá o, àlìhùlà máa ń wọ wàrà sàtúrì àbíyá o, wọ́n ṣe dárò lẹ́yìn yẹn. Àlà ò fẹ́ kó lọ, àwọn fẹ́ kó lọ, ṣùgbọ́n Ọlọ́run fẹ́, ó fẹ́ jù wá lọ. Abíọ́dún ọ̀rọ̀ ọmọ mi o, Abíọ́dún ọ̀rọ̀ ọmọ mi o, tó lọ sọ́run rẹ̀ wọ́n, tó lọ sọ́run rẹ̀ wọ́n, iwájú tó dojú kọ kó má bàjẹ́ ara mi o, èyí tó fi sílẹ̀ lọ, òun lọ́mọ, òun níyàwó, òun lẹ́bí o, òun lára o. Àlà ò fẹ́ kó lọ. Mo ní ká ṣe rere láyé wa, ká ṣe rere o, ẹja ṣe rere láyé wa, ká ṣe rere. A ò ṣèkà láyé, a ò ní jìyà lọ́rùn, a ò ní ṣèbàjẹ́ ọmọ ọ̀nà kejì. Ká ṣe rere láyé wa, ká ṣe rere. Àlímọ́tù ṣàdíyà mi o, Àlímọ́tù ṣàdíyà mi o, òun ṣe ìdárò lẹ́yìn ẹ̀. Ó lẹ́gbọ́n òun ti lọ, oníbọ̀dá òun ti lọ. Àlímọ́tù ṣàdíyà mi o. Gbogbo rédíò Lagos pátápátá.
Ṣe dárò lẹ́yìn ẹ̀. Paramount FM, wọ́n ṣe dárò lẹ́yìn ẹ̀. Ifá hallelujah mi o, wọ́n ṣe dárò lẹ́yìn ẹ̀. Gbogbo àwọn dot FM pátápátá, wọ́n ṣe dárò lẹ́yìn ẹ̀. Ojúkọ́lé ojúkọ́lé o, wọ́n ṣe dárò lẹ́yìn ẹ̀. Gbogbo Tùngbà FM, wọ́n ṣe dárò lẹ́yìn ẹ̀. Radio Lagos, Bond FM, wọ́n ṣe dárò lẹ́yìn ẹ̀. AM Medias, wọ́n ṣe dárò lẹ́yìn ẹ̀. Gbogbo owó lápapọ̀ pátá o, Abíọ́dún ọ̀rọ̀ ọ̀pọ̀ mi o, ọmọ ìwọ olódò ọba, ìwọ lọmọ atẹ́nigbọ́lá o, ìwọ lọmọ atẹ́nigbọ́rẹ́, ìwọ tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni ò ní kọ́kọ́rọ́, ẹ̀rú wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n fi délé bàbá rẹ̀ tó lọ tọ́hún o. Abíọ́dún ọ̀rọ̀ ọ̀pọ̀ mi o, di gbére gbére wù gbére wù, ó di gbére. Kákámọ̀ rúfù o, onírinṣẹ́ o, òun ló kórinṣẹ́ sílẹ̀, ó dá sí tọ́lọ́wọ́n bá o. Lára ọ̀rọ̀ ọ̀pọ̀ mi o, lára bí ọdún ọ̀rọ̀ ọ̀pọ̀ mi o, gbogbo wa la ṣe last respect. Ẹni tó fowó lẹ̀, gbogbo yẹn pátálákì. Ẹni tó sọ̀rọ̀ ìyànjú, gbogbo yẹn pátálákì. Akọkùnrin, akóbìnrin, akọmọdé, akágbà ohun. Ó di gbére, ó di gbére o, àsùntọ̀nà lẹ́kùnkì. Àṣàní Ọláyínká, Balikis Ọlásàndé, gbogbo wọn ṣèdárò rẹ̀.